وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت، بيده الخير وهو على كل شيء قدير. وأشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، وبعد، فاتقوا الله عباد الله، واعلموا أن تقوى الله عز وجل وصية الله للأولين والآخرين. فقال عز من قائل: ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله. عباد الله, dájúdájú Allahu azza wa jal ó ti kọ́kọ́ sọ áyà alákọ̀ọ́kọ́ kalẹ̀ nínú Al-Qur'an fún anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, eléyìí tó fi ń tọ́ka sí bó ti ṣe pàtàkì tó fún àwọn ọmọlẹ́yìn anabi láti jẹ́ ẹni tó ṣe wípé wọn ò ní fi ọwọ́ jábútẹ́, wọn ò ní fi mọ́mà. Wọ́n jẹ́ ẹni tó ṣe wípé wọ́n ka ìmọ̀ wíwá, wọ́n kà kún púpọ̀. Lólu ẹlẹ́dàá fi sọ fún anabi sallallahu alayhi wa sallam wípé iqra bismi rabbika alladhi khalaq, máa kà lórúkọ ẹlẹ́dàá rẹ̀ tó ṣẹ̀dá. Torí ẹ̀ làwọn olùmọ̀ sọ pé inna ummata Muhammadin sallallahu alayhi wa alihi wa sallam ummatu iqra. Àlùmọ́ anabi sallallahu alayhi wa sallam ó ní àlùmọ́ kà á. A sì ti mọ̀ yín pé téèyàn bá fẹ́ jẹ́ni tó fẹ́ wá mà, ara nǹkan tó so ìmọ̀ pọ̀ tí màá fi ń jẹ́ ìmọ̀, kà á kọ́, kà á kọ́, gbọ́yé, òun náà ni wọ́n ń pè ní mà. Nítorí di eléyìí báyìí, Olúwa ẹlẹ́dàá wa ó fi hàn wá wípé ẹni tó mà wọn ò lè dọ́gba pẹ̀lú ẹni tí kò mà. Qul hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Sọ fún wa, ìrẹ́ anabi sallallahu alayhi wa sallam, jọ alẹ́ dọ́gba bí ẹni tó mà àti ẹni tí kò mà? Ìdáhùn rẹ̀ ni wípé wọn ò lè dọ́gba, wọn ò lè dọ́gba. Eléyìí wọ́n ń pè ní istifham taqriri. Gbogbo yín náà ti mọ̀ pé wọn à lè dọ́gba. Ńlọ́fà ńlọ́ fi jẹ́ wípé ẹnikẹ́ni nínú wa tó bá ti jẹ́ mùsùlùmí, Allahu azza wa jal ó ti gbé wọn ga, ó ti ṣe wọn lẹ́ni pàtàkì. Qul lillahi al-izzatu wa li rasulihi wa lil mu'minin walakinna al-munafiqina la yafqahun. Jẹ́ oyé wọn wípé tí Allah ní àgbéga àti ìránṣẹ́ rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo, bọ́ fẹ́ kọjá wípé àwọn alágàbàǹgebè eléyìí kò lè yá wọn. Ẹ kú oríire tolú ẹlẹ́dàá wa tó ṣèmi pẹ̀lú yín ní mùsùlùmí. Jíjẹ́ mùsùlùmí ọ̀nà ìlàmí ńlá ti jíjẹ́ ní àgbéga ẹni tó lú ẹlẹ́dàá wa tó gbéga. Nítorí pé ìmánì òun ló sọ wá di èèyàn pàtàkì. Tó bá jẹ́ pé àbájẹ́ni tó ní ìmánì ni, a ní yàtọ̀ sáwọn èèyàn yòókù tẹ́ rí nínú ilé ayé yẹn. Nítorí pé mo lówó, mo lọ́lá, mo nípò, kò sọ̀yàn di bàbàrà. Ṣùgbọ́n ìmánì òní máa ń sọ̀yàn di bàbàrà. Torí ẹ̀ làwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam náà fi sọ pé kí ló ní lẹ́yìn ìgbà tí Allah ti ṣe ọ́ mùsùlùmí? Gbogbo nǹkan ló ní. Wọ́n wá ní kí ló ní tó o bá jẹ́ mùsùlùmí? Ò ní nǹkan kan. Torí jẹ́ lẹ́yìn tó lùwà tí wàá gbé ọ̀gá pẹ̀lú al-iman, ó yẹ kó tún sánà láti tún rí àgbéga míì pẹ̀lú pé kó wá mà. Nítorí pé gbogbo ẹni tó bá ti wá mà yóò tún rí àgbéga oríṣi mi, àgbéga ńlá, àgbéga pàtàkì. Olúwa ẹlẹ́dàá wa ni yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Allahu azza wa jal yóò máa ṣe àgbéga àwọn olùgbàgbọ́ òdodo nínú yín. Àwọn ẹni tá a bá wá fún ní mà á tún máa ṣe àlékún àgbéga fáwọn. Gbogbo mùmínì ẹni àgbéga ni, ṣùgbọ́n àwọn olùmọ̀ nínú wọn, àgbéga lórí àgbéga òní tí wọ́n jẹ́. Kémi pẹ̀lú rẹ náà kálíbà jẹ́ni tí ó lẹ́tọ̀ọ́ sí àgbéga lórí àgbéga yìí, àfi ká gbìyànjú láti sapásasẹ̀ láti wá mà. Kí ló dé tí wọ́n fi sọ yìí pé wà? Nítorí pé kò ṣeé rí ní rọrùn. Wà kò ṣeé rí ní rọrùn. Ó dìgbà tó o bá wà, tó o wà, tó o wà ló súnmọ́ pé kò rí.
Wọ́n sì sọ pé ìmàtẹ́rì téèyàn bá fún ìmà ní gbogbo àkókò rẹ̀ tí fi ń wá ìdajì ìmà lónìí. Báwo wá ni ẹni tó bá fún ìmà ní ìdajì àkókò rẹ̀, ìlàrin nínú ìmà ní òní. Ẹni tó wá fún ní ìdákanu mẹ́rin kọ́, ìdákanu mẹ́jọ ní òní. Torí ẹ̀, ẹ jẹ́ ká wá ìmà, nítorí pé tá a bá wá ìmà, àgbéga mi ó tún kún àgbéga fún wa. Òun náà ni àgbéga pé olùgbàgbọ́ òdodo tó nímà ìní àwa olùgbàgbọ́ òdodo tó nímà, àgbéga tiẹ̀ ó kọjá àtàwọn olùgbàgbọ́ òdodo tó ṣe pé wọn ò nímà. Bákan náà, téèyàn bá fẹ́ jẹ́ ẹni pàtàkì, ẹni ńlá lọ́dọ̀ Allahu azza wa jal, tó ṣe pé yóò jẹ́ ẹni tí ń páyà rẹ̀, yóò jẹ́ ẹni tí ń bẹ̀rù rẹ̀, ọ̀nà kan gbòógì téèyàn máa fi tún gbà ní eléyìí, òun náà ní kéèyàn nímà. Allahu azza wa jal ó ní innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ẹnìkan sí o tí máa páyà Allah nínú àwọn ẹrú rẹ̀ àyàfà àwọn ẹni tó nímà. Ẹni tó nímà, torí ẹ̀ làwọn olùmọ̀ sọ pé ẹnikẹ́ni tó bá nímà nípa tawhid al-asma'i was-sifat, kò sí tàbí ṣùgbọ́n yóò dára púpọ̀ ní ìjọsìn fún Allah, yóò ga púpọ̀ ní ìbẹ̀rù Allah. Àwọn èèyàn yòókù tí wọn ò nímà nípa al-asma'i was-sifat, wọ́n máa lé ní, wọn ní lé bá nínú kábẹ́rù Allahu azza wa jal. Torí ẹ̀, kémi pẹ̀lú rẹ kálíbà jẹ́ni tí wọ́n máa páyà Allah, tọ́jà ipò náà ni olórí fún gbogbo oríire. Àyàfi ká jẹ́ni tó ṣe pé a ó wá ìmà, tá a bá wá nímà, á máa lo ìmà tá a bá ní, nítorí pé innal ilma la yutlabu li dhatihi wa innama yutlabu li ghayrihi. Wọn kì í wá ìmà nítorí ìmà lásán, wọ́n máa ń wá ìmà nítorí nǹkan míì ni. Kí ni nǹkan míì náà? Nítorí kálíbà fi ṣe wà wò, nítorí kálíbà máa mú lò. Zakatul ilmi al-amal, wọ́n ní zakama òun náà ní ká máa fi ṣe wà wò. Akramakumullah, ó wá nínú ẹgbàá wọ̀rọ̀ láti ọ̀dọ̀ sahabi Abu Umamah al-Bahili radiyallahu anhu. Ó ní wọ́n dárúkọ èèyàn méjì fún anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọ̀kan nínú àwọn méjèèjì ó jẹ́ ẹni tó ṣe wípé ó ń ṣẹ̀sìn, ẹnì kejì ó sì jẹ́ olùmọ̀, abidun wa alim. Anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n wá fẹ́ fi hàn àwọn èèyàn wípé ẹni tó nímọ̀ kì í máa ṣẹgbẹ́ ẹni tí kàn ń ṣẹ̀sìn lásán. Olùsìn àti olùmọ̀, olùsìn tí ń fi agbárí gbandúkú tí fi ń sìn láì jẹ́ kó nímà kò lè dọ́gba pẹ̀lú ẹni tó nímà. Anabi sallallahu alayhi wa sallam ó ní fadlu al-alimi ala al-abidi ka fadli ala adnakum. Anabi ní ọlá eléyìí tí ń bẹ fún olùmọ̀ lórí ẹni tó ṣe pé kàn ń ṣẹ̀sìn ni láì jẹ́ kó nímà, ó dàbí àjùlọ tí ń bẹ fẹ́mi anabi sallallahu alayhi wa alihi wa sallam lórí ẹni tó kéré jù nínú yín. Ọlá tí ń bẹ fún olùmọ̀ lórí ẹni tí kò mọ̀, ó dàbí ọlá tí ń bẹ fẹ́mi anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam lórí ẹni tó kéré jù nínú yín. Anabi tó wá tẹ̀síwájú, ó ní fa inna Allaha wa malaikatahu wa ahla as-samawati wal aradin wa hatta an-namlata fi juhriha wal huta la yusalluna ala mu'allimi an-nas al-khayr. Rawahu al-imam at-Tirmidhi bisanadin sahih. Anabi sallallahu alayhi wa sallam ó ní dájú Allah, dájúdájú Allah àtàwọn màláíkà rẹ̀, bákan náà gbogbo àwọn ẹ̀dá tí ń bẹ nínú sámà àtàwọn èyí tí ń bẹ nínú ilẹ̀ méjèèje, tó fi dórí àwúrèbe nínú ilé rẹ̀, tó fi dórí àwọn ẹja nínú ọgbó òkun, gbogbo wọn ń ṣàdúà fẹ́ni tó nímà tí ń fi dáadáa tí fi ń mọ àwọn èèyàn. Al-Imam Tirmidhi ló gbà wá gba ọ̀nà kan tó gún régé. Èmi náà fẹ́ jọ kan nínú ẹni tí Olúwa ẹlẹ́dàá wọn àti àwọn màláíkà rẹ̀ alápọ̀nlé àti gbogbo àwọn ẹ̀dá tí ń bẹ nínú sámà méjèèje àtàwọn tí ń bẹ nínú ilẹ̀ méjèèje, tó fi dórí àwúrẹ́bẹ nínú ihò rẹ̀, tó fi dórí àwọn ẹja nínú gbódò, tí wọ́n máa ṣàdúrà fún un, nítorí pé ẹni tí ò máa nǹkan kò lè fún yàn. Àwọn olùmọ́ni ìntàní a lè fi tọrọ, ẹni tó nímọ̀ ló lè kọ́ yàn, ẹni tí ò nímọ̀ kí ni ọba kọ́ wa. Eléyìí túmọ̀ sí wípé àtẹ̀mí àtẹ̀yìn ojú ọ̀nà àti ga òun náà ní ká wá mà, ká wá mà ìmọ̀ tó ṣe wípé yọ padà sọ wá di ẹni tí ó láǹfààní sí àwọn dáadáa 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 wọ̀nyí báyìí. Olúwa ẹlẹ́dàá wa pàkíyèsí wa nínú Al-Qur'an ìpè ká wá mà. Ẹgbọ́rọ̀ tó Olúwa ẹlẹ́dàá wa Tó ń bá Nabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam sọ, ó ní fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik. Ìwà nabi lọ́mọ o wípé kò sí ọba kan tó tọ́ láti fòdodo jọ́sìn fún àyàfi Allah, máa wá tọrọ àforíjìn fẹ́ṣẹ̀ rẹ̀, walil mu'minin, kó sì máa tọrọ àforíjìn fún ẹ̀ṣẹ̀ àwọn olùgbàgbọ́ òdodo. Al-Imam al-Bukhari rahimahullahu ta'ala nínú sahihi rẹ̀, ní ìgbà tí wọ́n wòye sí àyà yìí, wọ́n tàtàrà rẹ̀ mú ìdájọ́ kan jáde. Wọ́n ní báàbọ̀n al-ilmu qabla al-qawli wal-amal. Eléyìí ni àkórí ìdánilẹ́kọ̀ọ́ kan tó dá lórí wípé ìmọ̀ ló yẹ ká wá ṣáájú ká tó sọ̀rọ̀, ìmọ̀ ló yẹ ká wá ṣáájú ká tó ṣe gbogbo sẹ́tà bá fẹ́ ṣe. Torí ẹ̀, pàápàá jùlọ ẹnikẹ́ni tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n náà fẹ́ máa dá sí, wọ́n náà fẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ìmọ̀ lọ́kọ̀ọ́kọ́ wà o. Kí wá ṣe pé báwo ọ̀bá ní máa ní làákàyè, bàbá ní máa gbọ́n, torí ẹ̀ ọgbọ́n làwọn fẹ́ fi sọ̀rọ̀. Kò sí ntọ́gbọ́n yẹn fẹ́ ṣe níbi tí wọ́n ti ń fi máa sọ̀rọ̀. Olúwa ń sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé lọ́ọ́ màmá dájú, lọ́ọ́ màmá dájú. Eléyìí túmọ̀ sí wípé àfi kémi pẹ̀lú yín ká wá mà sẹ́wọ́n ní mà táàbà wá nípa ẹ̀sìn wa, á wà á mà lámàdájú torí ló lè wúlò. Ẹgbọ́n tó lọ́wọ́ sọ fún Ànábì sallallahu alaihi wasallam kó kéde fún gbogbo àgbáńlá yín, wọ́n ní qul hadhihi sabili ad'u ila Allahi ala basira ana wa man ittaba'ani wa subhanallahi wa ma ana minal mushrikin. Fi yé wọn wípé léyìí lójú ọ̀nà tèmi o, kí ni tẹ́ ń sin bẹ́ẹ̀? Ad'u ila Allah, mọ̀ ń pèpè lọ sọ́dọ̀ Allah, ala basira, lórí àmàdájú àmàyéké, lórí àmàdájú àmàyéké, ìmàtọ́ dájú, ìmàtó ṣe é pé kọ̀lẹ́jà ń bá kàn nínú, kò síyèméjì nínú rẹ̀. Eléyìí túmọ̀ sí pé mi pẹ̀lú rẹ̀ náà a gbọ́dọ̀ kọ́ ìmọ̀ yìí ká kọ́ súkẹ́súkẹ́ ká wá sákò ń bẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ iná ni wọ́n máa ń gbìyànjú láti wá ìmọ̀, ṣùgbọ́n kò ní tọ́jọ́, kò ní tóṣù, ẹ gbọ́ pé ó ti sákò lè kí o. Kò ní tọ́jọ́, kò ní tóṣù, ẹ gbọ́ pé kò wá gba kí ó má lọ́dọ̀ àfa àti tí ń kọ́ kí ó. Kò tí ì tọ́jọ́, kò tí ì tóṣù, òun náà ó ti kàbò májú, ó ti bẹ̀rẹ̀ sí ní wúra rẹ̀ wípé kò sí irú òun, nítorí pé òun ti máa bọ̀rọ̀ bẹ̀rẹ̀ sẹ́yìn àmúra, eléyìí ti tóun ẹnìkan máa dùn láàmú. Kí làwọn afáyẹn máa tóun ti mà? Allah wa qul liman yadda'i fil ilmi ma'rifatan arafta shay'an wa ghabat 'anka ashya'u. Ẹ sọ fún wa, ẹni tí ń fapá jánu, tí ń sọ pé mọ́mà mọ́mà, nǹkan kan lọ́mà, àìmọye nǹkan pamọ́ sí ọ. Ẹ sì ti mà wípé innamal ilmu bit-ta'allum, èèyàn kì í ní mà àfikọ́ wá mà. Tí ẹ bá ti fojú di àwọn ẹni tí ẹ fẹ́ kọ́ mà lọ́dọ̀ wọn, èèyàn ní mà nǹkan tó mà kò ní jámọ́ nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó mà, kò ní jámọ́ nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó mà. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé a gbọ́dọ̀ wá àwọn ẹni tá a máa kọ́ mà lọ́dọ̀ wọn. Ó fojú di gbogbo aráàlú yín, wọn ní gbogbo Àjàṣẹ́ yìí báyìí olódo ni wọn, ẹnì kankan ọmọ kankan dípò pákọ́ ọmọ lọ́dọ̀ wọn. Ìwọ lọ̀gá àwọn olódo, ìwọ lọ̀gá àwọn olódo, torí pé a lè jọ títí títí káwọn olùmọ̀ ńláńlá kí wọ́n mọ̀ sí lájàṣẹ́ ń bì, wọ́n wà ń bì náà ni. Torí ẹ̀ ọlọ́mọ kọ́ ọmọ lọ́dọ̀ wọn, ibi tó kọ́ dé iná lọ kọ́ dé, ẹlòmíì tún má jù ọ lọ, ẹni tó má jù ọ lọ ó tún lọ máa kọ́ lọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọn náà bá kọ́ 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 tó kọ́ lọ́dọ̀ gbogbo wọn, bí Allah ó sì ràn ọ́ lọ́rùn tí wọn náà fi dolùmọ̀ ńlá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn iná lọ wà tó ṣe pé ńgbà tó ti kọ́ ìmọ̀ díẹ̀ súkẹ́súkẹ́, ó ti rí pé gbogbo àwọn lárúbá tó ń kà ó ń yé òun, àwọn nǹkan díẹ̀ díẹ̀ ni ó yé òun. Ó ní ìwé tá a máa fi yẹ ìtumọ̀ gbólóhùn ọ̀rọ̀ wò, ìyẹn dictionary, nínú wọn máa lò láti mọ̀ túmọ̀ àwọn ètò wọn bá mọ̀ túmọ̀ rẹ̀. Lọ́ba di wípé nǹkan bá pàkàṣọ, ọba ka àdìsí kan, àdìsí anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, anábì ni idha uqimatis salah fala ta'tuha wa antum tas'aun, ta'tuha wa antum tamshun, wa alaykum bis-sakinati wal-waqar, wa alaykum bis-sakinati wal-waqar. Tí wọ́n bá ti gbé sọ láti ro, ẹ gbọ́dọ̀ sáré o, ẹ gbọ́dọ̀ sáré, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní kẹ́ ẹ fi máa bọ̀, ẹ máa bọ̀ tọwọ́tọwọ́ àti àpọ́nlé. Nítorí ẹbí sọnù o, ló ń bá lọ ka pé wa alaykum bis-sakinati wal-fa'r, ẹ mọ́bẹ lọ́wọ́ kẹsì wékúté. Ẹ dá kó lànà bí o sì sọ pé ẹ mọ́bẹ lọ́wọ́ àti èkúté wá mọ́sálásì tọ́ ní máa ń wọ́bẹ, ní máa ń wékúté. Ó tún ṣàlàyé fáwọn yẹn kó tó máa lọ mọ́sálásí, ẹ mọ́bẹ lọ. À ń gbàdé sí pé ẹ fẹ́ lọ pààyàn, ẹ wékúté lọ́wọ́, èkúté báwò.
Ẹ mọ̀ pé èkúté minal fawasiq, nínú àwọn pòkì ní ẹ wá lọ èkúté wọn mọ́sálásí. Èkúté tí ẹ̀sìn Islam sọ pé gbogbo ibi tẹ́ bá ti rí ẹ pa ọmọ bẹ́ẹ̀ lọ sí mọ́sálásí ló ti fẹ́ lọ pè èkúté, sẹ́kúté rọrùn mú ni. Eléyìí túmọ̀ sí pé nígbà tí yẹn bá ti gbé mi náà ni àfa ara mi, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà máa sọ tí ò ṣe déédéé, àmọ́ òkú òun ló ń gbájú. Wọ́n ní wa kam min 'aibin qawlan sahiha wa afatuhu min al-fahmi as-saqimi. Àìmọye yẹn yóò máa sọ pọ̀rọ̀ tó sọ tó ṣe déédéé ò ṣe déédéé, ṣùgbọ́n àárẹ̀ tí ń ṣe ni pé àgbọ́yé rẹ̀ ń ṣàmódì. Ẹ bá sì gbìyànjú hospital tó wá déwájú dókítà, wọ́n sọ pé kí ní dà yín láàmú? Ó ní àgbọ́yé mi ọ̀gbá ni, abẹ́rẹ́ wọn wà gùn ṣé ní vacuine ní àbí chloroquine? Nítorí pé lẹ́yìn olóògùn àbí kọ́ padà sílé kí ó. Torí ẹ̀ ìmọ̀ pàtàkì, ìmọ̀ pàtàkì ìpè ká wá. Ẹnìkan aráàlú Lárúbáwá ni, ó lóun ní kọ́mà lọ́dọ̀ àfa kankan, tẹ́lẹ̀dẹ̀ Lárúbáwá rẹ̀ èdè àwọn ni ní bá ń ka, ó lóun fẹ́ ní àgbọ́yé eléyìí tó jíjò nínú fiqh, nínú ṣẹ̀ríà. Lọ́ba ka fíkì òde kan pé burrun ballal ruzzun ballal. Lọ́ba bẹ̀rẹ̀ sí ní wo dictionary, òun ni burrun ballal ruzzun ballal. Ọwọ́ títí kò rí ntọ́ lòun ní sí ńlọ́padà sí. Lọ́ba tọ olùmọ̀kan lọ, ẹ dákun bàbá, mọ ká tírà débi tí ò yé mi ni, wọ́n fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé rẹ̀. Bẹ́ẹ̀ ni tó o bá kọ́ tẹ̀lé bò ní mà. Ìgbà tó wá dọ́dọ̀ bàbá, bàbá ní kí ni sáwù bó ṣe fi hàn bàbá, bàbá ní kàkí ń gbọ́, ó ní ruzun ballal burrun ballal. Ó ní àkéésí ntọ́kọ ni, ntọ́kọ ni pé ruzun muballal burrun muballal. Tó ti yọ ọ́ ní ìsìn olóyè o Allah. Ìyẹn ni pé alikama tí wọ́n rẹ lómi, rice tí wọ́n rẹ lómi, ọwọ́ amúgbóló méjì ọ̀dà pọ̀ nílùú. Ìdí tí òfin nítumọ̀ nù. Torí ẹ a gbọ́dọ̀ kọ́mà, àwa lè dá kọ́mà àfi ká kọ́mà lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n mà. Èyí ò lè kọ́mà lọ́dọ̀ ẹni tó mà tó bá ti jó ìgbéraga àbí tìjú bá ń dọ̀ láàmú. Ọjà ẹni tó ṣe pé ọlọ́bẹ ni tó mà pẹ̀lú ìtẹríba wà á kọ́ lọ́dọ̀ rẹ̀. Wa bi idhnillah, o ti mú ọ̀nà kó ọ̀fẹ́ mà, Allah ó sì ràn ọ́ lọ́wọ́, ọ̀ padà mà. Torí di eléyìí báyìí, ẹ rí i pé ìmà níbi tó pàtàkì dé, anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wọ́n fi yé wa wípé talabul ilmi fariidatun ala kulli Muslim, káwá ìmà ọ̀ràn yẹn lọ́jọ́ lórí gbogbo mùsùlùmí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àtàgbàlagbà wa, ọ̀ràn yẹn lọ́jọ́ lórí wa pé ká wá mà nípa ẹ̀sìn wa, nítorí pé ọ̀rọ̀ nípa ẹ̀sìn títí débi kan ọ̀ràn yẹn, ọ̀ràn yẹn, ojúlówó ọ̀ràn yẹn ó ní lórí gbogbo wa pé ká wá mà nípa rẹ̀. Pàápàá jùlọ àwọn àjọsìn eléyìí tó ṣe pé gbogbo wa la gbọ́dọ̀ dá tiwa ṣe, ẹnìkan kì í bẹ́ẹ̀ lómi ṣe, dandan ní ká wá mà nípa rẹ̀. Àlùwàlá nìsí, ìwọ ló ṣe tiẹ̀ fúnra rẹ̀, o gbọ́dọ̀ wá mà nípa rẹ̀. As-salat, ìwọ ló ṣe tiẹ̀ fúnra rẹ̀, o gbọ́dọ̀ wá mà nípa rẹ̀. As-siyam, ìwọ ló ṣe tiẹ̀ fúnra rẹ̀, o gbọ́dọ̀ wá mà nípa rẹ̀. Al-hajj, fẹ́ni tó lùwà bá bò láṣìírí, ìwọ ló ṣe tiẹ̀ fúnra rẹ̀, o gbọ́dọ̀ wá mà nípa rẹ̀. Az-zakat, fẹ́ni tó lùwà bá bò láṣìírí, ìwọ ló yọ nínú owó rẹ̀, o gbọ́dọ̀ wá mà nípa rẹ̀. Ma la yatimmul wajibu illa bi tahsilihi fa tahsiluhu wajib. Nǹkan tó ṣe pé àní lè ṣe ọ̀ràn yẹn àyàfi ká nímọ̀ nípa rẹ̀, ká wá má ká má nípa rẹ̀, ọ̀ràn yẹn ló jẹ́ o. Torí ẹ ẹ rí i pé Olúwa Ẹlẹ́dàá wa kò sọ fún Ànábì sallallahu alaihi wa sallam kó bẹ̀bẹ̀ fálékún ọmọ, kò sọ pé kó bẹ̀bẹ̀ fálékún ọjọ́ ayé tí ó lò, kò sọ pé kó bẹ̀bẹ̀ fálékún owó. Nítorí wa ní kó bẹ̀bẹ̀ fún ni pé wa qul rabbi zidni ilma, máa sọ pé Olúwa mi ò ṣàlékún mà fún mi. Eléyìí túmọ̀ sí pé lójú ọ̀nà pàwọn àmà a gbọ́dọ̀ tún dúró lórí pé ọpọlọ mi mú bérebére, òye mi ọlágbára púpọ̀. Rárá o, àyàfi kí Olúwa kó fún wa ní mà. Wattaqullaha wa yu'allimukumullah. Tẹ́ ẹ bá ti bẹ̀rù Allah, Allah yóò fún yín ní mà. Ẹ máa tọrọ lọ́dọ̀ Allah pé kó fún yín lálékún mà, kó lọ ẹlẹ́dàá wa kó sì payọ́ ọkàn yín sí ìmà tẹ́ ń wá, nítorí kí ìmà yẹn kó lè bá yé yín. Kì í ṣe pé kéèyàn wá lọ máa kó kinní kájọ bí èédú kó máa fi fọ́kọ̀ mu fọ́kọ̀ mu. Báwo ọpọlọ rẹ máa dúdú nìyẹn, nítorí pé èédú yìí máa jẹ́ kí nǹkan funfun ó dúdú ni. Wọ́n lọ fi kinní kan fọ́kọ̀ mu, oníkó lè bá àrí fáàmù àfà nínú kíláàsì olóorun pọ̀. Ọ̀kan lọ mú hàǹtú pé kí ni tí hàǹtú ni Allah sọ pé ká nàbí ohun kó lè bá a nímà, àbí wọn ní kó fi kinní kan fọ́kọ̀ mu? Wa qul rabbi zidni ilma. Ẹ̀yọ́ wa gbé a rabbi zidni ilma lásán, yóò jẹ́ lásán fún wa o, nítorí kò ní wúlò níta àbá ti kà kún èsì iṣẹ́ fún yẹn.
Torí Olúwa ló kọ́ wa, Olúwa náà ni ó fún wa mọ̀. Nítorí wọn ní kí n máa wí, mọ́ á fojú kéré rẹ̀, ó dájú pé kò ní wúlò fún mi. Akramakumullah, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa ní ròdùnú gbogbo ẹni tí wọ́n wá ìmà. Ó ní nínú hadith Abi Hurayra radiyallahu anhu, anabi sallallahu alayhi wa sallam ó ní faman salaka tariqan yaltamisu fihi ilman sahhala Allahu lahu bihi tariqan ila al-janna, muttafaqun alayhi. Anabi ní gbogbo ẹni tí wọ́n ń tọ ojú ọ̀nà kan láti fi wá ìmà, Allahu yóò ṣe ìdẹ̀kùn fún ọ̀nà tí ó gbà wọ àlìjánnà gbàbí tí ń tọ̀. A èmi ọ̀wá mà tẹ́lẹ̀, èmi ọ̀kọ́ mà tẹ́lẹ̀, ẹ̀yin bàbá tẹ́ ẹ̀kọ́ mà tẹ́lẹ̀, ẹ̀yin màmá tẹ́ ẹ̀kọ́ mà tẹ́lẹ̀, ayé ti sílẹ̀ fún yín pé kẹ́ fọmọ yín sójú ọ̀nà o. Nítorí pé ojú ọ̀nà àti àlùjánnà wọ̀ ní rọrùn, olójú ọ̀nà ká wá mà. Ẹ dákun, ẹ jẹ́ kó lùmọ̀ wà lẹ́yìn ọmọ tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn Islam, ọmọ tí ọkọ̀ ń pa rẹ̀ tí wọ́n yanjú dáadáa, ẹ jẹ́ kí wọn kó wọ́n wà nù lẹ́yìn, oore ńlá ń bẹ nù lẹ́yìn nù. Ẹ jẹ́ ká gbìyànjú láti fọmọ wa sójú ọ̀nà yìí. Ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa lọ sílé tó káwọn náà kọ́ lọ kọ́ kéyìí, oore ńlá ń bẹ bẹ́ẹ̀. Akramakumullah, tábà fẹ́ wá mà, ìmọ̀ wo láwa mà wá? Ìmọ̀ àgbọ́yé ẹ̀sìn ni, ìmọ̀ àgbọ́yé ẹ̀sìn. Nítorí pé à ń bùkátà láti gbẹ́sìn wáyé, ilé ayé táwa wáyé, àtowó tá ń wá, àtọlá tá ń wá, àtìkò tá ń wá, gbogbo onítùmọ̀ kankan, nítorí pé kókó nǹkan tó lù wá ní ká wá sí ilé ayé òní ká wá sí ọ. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun ò sí ẹ̀dẹ́ èèyàn àtàlẹ́jánu nítorí nǹkan kan àfi nítorí kí wọ́n lè máa jọ́sìn fún. Báwo la ṣe wá jọ́sìn fún tá a bá ní mà nípa rẹ̀? Àfi ká wá mà nípa rẹ̀. Owó tá a ní, ọlá tá a ní, ipò tá a ní, ọmọ tá a bí, ilé tá a kọ́, gbogbo ẹ̀ tí ó bá jẹ́ ti ń ràn wá lọ́wọ́ láti jọ́sìn fún Allah, ó ti di mùsíbà, ó ti dàdánwò. Nítorí pé kókó ń tá wá sí láyé òun náà ní ká wá jọ́sìn. Eléyìí túmọ̀ sí wípé ká wá ìmọ̀ nípa ẹ̀sìn ó pàtàkì púpọ̀. Wa ma kana al-mu'minuna liyanfiru kaffa falawla nafara min kulli firqatin minhum ta'ifatun liyatafaqqahu fid-din waliyunziru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Olúwa ní kò tọ́ kí gbogbo yín kẹ́ túyáyá túyáyá jáde bẹ́ẹ̀ lọ sí jihad. Òun náà ló ṣe jihad lọ́rọ̀ ẹ̀yàn o, àmọ́ ní kìí ṣe gbogbo yín ní kẹ́ lọ, àwọn kan fún wọn ṣẹ́kù. Àwọn ẹni tó ṣẹ́kù kí ni wọ́n máa ṣe? Wọ́n máa wá ìmọ̀ nípa ẹ̀sìn. Nítorí ìgbà tí wọ́n bá padà sọ́dọ̀ àwọn èèyàn wọn, kó lè bá a máa ṣèkìlọ̀ fún wa, bóyá wọ́n jẹ́ gbọ́ ìkìlọ̀. Eléyìí túmọ̀ sí pé kìí ṣe gbogbo wa iná la lè jókòó sí pé à ń wá mà, pàápàá jùlọ tó bá ti kọjá èyí tó ní í ṣe pẹ̀lú ìjọsìn tó jọ́ràn yẹn lórí gbogbo wa. Ní ìsìn afẹ́ kọ́mọ̀ nípa bá ṣe máa pín ogún, kì í ṣe dandan lórí gbogbo wa pé ká kọ́ pa rẹ̀. Bákan náà, afẹ́ kọ́mọ̀ nípa al-waqf fil fiqh al-islami, kì í sọ̀rọ̀ yẹn lórí gbogbo wa pé ká dúró ká lọ kọ́mọ̀ nípa rẹ̀. Àwọn nǹkan tó jíndò tó jíndò tó jíndò kì í sọ̀rọ̀ yẹn lórí gbogbo wa pé ká wá mà nípa rẹ̀. Àmọ́ nínú ìlú wa báyìí bí àjàṣẹ́ yìí lápèjúwe, à ń bùkátà èèyàn 10 tó gbọ́dọ̀ mọ̀ nípa ìmọ̀ abẹ́rẹ́ ń pé ogún lábẹ́ òfin ṣẹ̀ríà. Ọ̀ràn yẹn lọ́jọ́ lórí gbogbo àlùmọ́ ìpè kẹ́ pèsè ọmọ 10. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n kọ́ ìṣẹ̀lẹ̀ fún kálukú wa wípé ntọ́ yẹ ká ṣe àṣe. Eléyìí túmọ̀ sí wípé à ń bùkátà káwọn ọmọ wa kí wọ́n kọ́ mà nípa ẹ̀sìn Islam, nípa ìdájọ́ ìmà nípa ẹ̀kọ́ ẹ̀sìn, báwo láti ṣẹ̀sìn. Iná ló fà ló fi wá nù hadith Muawiya ibn Abi Sufyan radiyallahu anhuma, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó tọ́ka sí wípé àmì ìpolówó afẹ́ wa fẹ́ oore iná ni kó fún wa nímọ̀ nípa ẹ̀sìn. Man yuridillahu bihi khayran yufaqqihhu fid-din, muttafaqun alayhi. Gbogbo ẹnikẹ́ni tí Allah tó bá ti gbèrò oore sí yóò fún ní ìmọ̀ àgbọ́yé ẹ̀sìn. Aqulu qawli hadha wa astaghfirullaha al-azima li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah, wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamd, yuhyi wa yumiit wa huwa ala kulli shay'in qadir. Wa ashhadu anna nabiyyana Muhammadan Abdullahi wa rasuluhu sallallahu alayhi wa ala alihi wa sahbihi وسلم تسليما كثيرا وبعد. فاتقوا الله عباد الله. قال الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله, dájúdájú nínú àwọn nǹkan eléyìí tó ṣe pé tá a bá ṣe yóò rọ̀ wá lọ́rùn púpọ̀ láti rí ẹ̀kọ́ kọ́ nípa ẹ̀sìn wa, ẹ̀sìn Islam. Yóò sì rọ̀ wá lọ́rùn púpọ̀ láti ṣe àwárí àwọn ẹni tí ó nímà nípa ẹ̀sìn Islam ní àwùjọ wa. Yóò jẹ́ ká ní ìlọsíwájú eléyìí tó ṣe pé kò lẹ́gbẹ́. Nínú àwọn nǹkan wọ̀nyí, alákọ̀ọ́kọ́ òun náà ní ká dá àwọn ilé kéwú sílẹ̀. Ilé kéwú lọ́tún, ilé kéwú lósì, kì í pọ̀ púpọ̀, kì í pàpọ̀ jù, nítorí pé ní ìgbà tí ilé kéwú bá ń bẹ, àmì dáadáa ní láwùjọ. Àwọn ọmọ wa kò ní jẹ́ pé ilé kéwú ó jìnnà sílé wa ni wọ́n fi ṣèkẹ́wọ́ tí wọ́n ò fi ní kọ́ kéwú yìí. Walhamdulillah, àwọn ẹni tí ń kọ́yàn ní kéwú lónìí yìí, àwọn náà ti ríran rí àwọn oríṣiríṣi ọ̀nà tá a lè gbé kéwú gbà, eléyìí tó lè fi rọ̀ wá lọ́rùn púpọ̀ láti máa rá àwọn ọmọ kọ́. Láyé ìjọ, ẹ rí i pé gbàtà bá fọmọ sílé kéwú, àwọn lè sọdún 5 6 lórí pádìtú nísìnkọ́ná àdìtú kínní, wọ́n lè pé kínní kan alif madi fatia a nun fatia na ana kaf doma mim skun kun anakun anakun bánakun tánakun fánakun lọ́mọ́ ọmọ àkàfọ́dún 15 lé lásìkò tó yẹ kó ọmọ ti hal Qur'an. Nítorí pé àwọn ọmọ kéékèèké yẹn, Allahu sóore ńlá fún wa, ọpọlọ wọn máa mú gán. Tó bá jẹ́ pé láti kéékèèké wọn láti bẹ̀rẹ̀ sí ní tírénì wọn pé kí wọ́n hal Qur'an, á àwọn tí wọ́n hal Qur'an ọ̀pọ̀ láwùjọ wa. So ọpẹ́ wa ká tó tají ní Yorùbá lẹ́wọ̀, ṣùgbọ́n a dúpẹ́ fún Allah, ká pẹ́ ká tó dín ọ̀sán ju ká má wà rárá lọ. Torí de eléyìí, àsìkò tá a tají sí yìí náà dáa ká dálé kí ó lẹ̀, ká sì lo àwọn ọ̀nà tá a fi máa kọ́ àwọn ọmọ ike tó tètè máa yé wọn, láti máa dúró lórí pé à ń kọ́ wọn láì Kùránì máa ké lásán, wọ́n máa ké kó sì há sórí lẹ́ẹ̀kan náà. So eléyìí pàtàkì púpọ̀. Bákan náà, nínú àwọn kẹta tó lè ṣe tí ìlọsíwájú ó fi bẹ́kọ̀ ẹ̀sìn ní àwùjọ wa, òun náà ni káwa náà máa lo nǹkan tí wọ́n ń pè ní alwaqf. Alwaqf òun náà ni ká fi nǹkan ká fi bùn Allah, àmọ́ káǹfààní rẹ̀ ó máa jẹ́ tàwọn èèyàn. Ká gbé owó ká fi bùn Allah, káǹfààní rẹ̀ ó máa jẹ́ tàwọn èèyàn. Kí ni Allah ọba fowó dé ru wa sí? Kò sí tí ó fi ṣe. Àmọ́ ìtumọ̀ rẹ̀ ni pé owó yìí o, èmi ò tún ní padà sídìí rẹ̀ mọ́ láíláí, ọmọ mi ò ní jogún rẹ̀. Bákan náà, ọmọ mi ò ní gbèta. Bákan náà, èmi gan lẹ́tọ̀ àti bùnyàn. Ó ti parí, ó ti parí nù. Gẹ́gẹ́ bí mọ́sálásí nìsín, wákùfù ni wọ́n ń pè mọ́sálásí. Níjọ́ tó ti kọ́ mọ́sálásí kalẹ̀, ó ti di ti Allah. Ó ṣílẹ̀kùn rẹ̀ kalẹ̀, àwọn èèyàn máa ṣàǹfààní bẹ́ẹ̀. Ó ní kú lọ́la ní ìsìnká àwọn ọmọ rẹ̀ sọ pé àwọn òkú mọ́sálásí, pé mọ́sálásí wo? Bákan náà, ó rí pé mọ́sálásí kò ṣeé bóyá, mọ́sálásí kò ṣeé tà. Tó bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní alwaqf. Waqfu táwa ṣe, á ṣe waqfu fáwọn àlejò lọ́nà tó ṣe pé èèyàn lè nílé níbi tí ilé ti pawó, kéèyàn wá sọ pé gbogbo eléyìí o, mo fi ṣe waqfan lillah. Ìyẹn ni pé gbogbo eléyìí mo bùn Allah. Owó tí ilé bá ń pa, wọ́n máa fi tọ́jú àwọn lékè gbogbo. Mo lè sọ pé lékè yìí àti lékè yìí, gbogbo owó tí ilé yìí bá ń pa, oníkẹ́ máa fi tọ́jú láéláé. Tó bá yẹ ní pé ẹ mú nínú owó yìí láti tọ́jú ilé tá à ń fi pa owó yìí kó má bàa bàjẹ́, ẹ gbọ́dọ̀ mú kankan bẹ̀ fẹ́ni kankan, ẹ máa fi tọ́jú lékè yìí àti lékè yìí. Ìtọ́jú wọn máa fi ṣe fún lékè ó. Tí lékè bá ń bùkátà kún ó tún ṣe, wọ́n tún ṣe. Tí lékè bá ń bùkátà kún ó kàga fáwọn ọmọ, wọ́n kàga fáwọn ọmọ. Tí lékè bá ń bùkátà kún ó sanwó fáwọn mọ̀álìm, wọ́n sanwó fáwọn mọ̀álìm. Tó yọ wá já sí pé ẹ̀yin ọmọ gbalada rẹ̀ láíláí. Ẹ̀ ń bẹ láyé àbẹ́ ti kú, lópin ìgbà tí léèyàn ti bá ń ṣiṣẹ́ ẹ̀ máa gbalada rẹ̀ láíláí. Eléyìí ni nǹkan tó máa ń ṣe láwọn ìlú tí wọ́n ti gbọ́ Islam yìí, gẹ́gẹ́ bí àwọn ilẹ̀ Lárúbáwá. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kéwú Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí wọ́n ní àwọn awqaf tó ṣe pé wọ́n fi ń yè é. Ẹ jẹ́ káwa náà ká kọ́ ń pèlè, kì í ṣe zaka, ọ̀tọ̀ ní zaka, ọ̀tọ̀ ní waqf. Bákan náà, nínú àwọn kẹta tó lè ṣe tí ẹ̀kọ́ nípa kí ó tí ó fi lọ síwájú, ẹ̀yin olówó wa tolú ẹlẹ́dàá wa bùkún yín, ẹ ra tírà, ẹ lọ kó sílé kí ó káwọn ọmọ mùsùlùmí ọmọ kà á. Tírà tẹ́ ra waqf lillah, olóòtú máa bẹ́ńbẹ́ lókun gbàtà máa ń sàǹfààní bẹ́ẹ̀, ẹ máa gbalada rẹ̀ láéláé. Ẹ rí i pé nínú tó kóyà jẹ àwọn ọmọ tí ń kẹ́kọ̀ọ́, òun náà ní pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ lówó tí ń fi ra tírà, kò sí tírà, báwo mo sì fẹ́ kọ́ mà? Ẹ̀yin ti bá wọn gbé léyìn kó ń bẹ̀. Nínú àwọn nǹkan tó lè ran ẹ̀kọ́ kí ó lọ́wọ́, òun náà ní kátẹni tí ń kọ́ àtẹni tí ń kọ́yàn, kí gbogbo wa ká ní al-ihtisabu ila Allah, ká lẹ́mìí pé ọ̀dọ̀ Allah láti ń wẹ̀sán rẹ̀. Ẹ̀yin tẹ́ ń kọ́ yẹn kéwú, kẹ́ máa retí ẹ̀san yín lọ́dọ̀ Allah. Ẹ̀yin ọmọ tẹ́ fẹ́ kọ́ kéwú, ẹ fojú sí pé dáadáa tẹ́ ń ṣe yìí, Allah ni ó san yín lẹ́san rẹ̀, torí pé kéwú ọ̀tà láwùjọ Áfíríkà gẹ́gẹ́ bí ìwé ṣe tà. Tó bá pé ń tẹ́ fojú sí wọn náà ní pé tẹ́ bá ti kọ́ kéwú tán ẹ̀ rí sẹ́. Èèyàn mélòó ló rí sẹ́ nínú àwọn tó kọ́ kéwú? Torí ẹ̀ láti pilẹ̀, àníyàn rẹ gbọ́dọ̀ da, ó jẹ́ pé ọ̀ ń kọ́ lillah, kì í ṣe nítorí pọ̀ ń wá sẹ́. Tani ọba fún ọ́n sẹ́wọ̀n? Kò sẹ́ni tó fún ọ, ọkàn gbàgbèsè ayé rẹ jẹ́ lórí pọ̀ ń wá nǹkan tí ò ní bọ́ sí, táníyàn rẹ ọba ti dáa. Bákan náà, kí wọ́n wá jẹ́ pé ọkọ kéwú, ọmọ wa wúra rẹ sáwọn ẹni tó ṣe pé ọ̀rẹ́ rẹ ni wọ́n láti kéékèèké, àwọn ọ̀kọ́ kéwú, òun ti ń gbowó ńlá lọ́dọ̀ ìjọba ní ìsinyìí báyìí, kéwú ni wọ́n lọ kọ́, Allahu ràn án lọ́wọ́, Kuwait lọ lọ, Allahu ràn án lọ́wọ́, Saudiya lọ lọ, Allahu ràn án lọ́wọ́, Imaratul Arabiyya Al-Muttahida lọ lọ, Allahu ràn án lọ́wọ́, Sudan lọ lọ, Allahu ràn án lọ́wọ́, ọlọ́ọ̀lẹ́ lágbára kan, ìwọ náà lọ kẹ́kọ̀ọ́ wa, masha Allahu la quwwata illa billah, oore ńlá wọlé tọ̀ wá, ìwọ wá kórè yẹn kún àwọn òkọ́rẹ́ mi lágbájá níṣẹ́ ó ti di wọ́n ti pè director general, and then what? Oore tálọ̀ ṣe fún wọn náà kọ́ ọ̀gá púpọ̀, nítorí pé ó ti sí ọlọ́kan nínú àwọn tó jogún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò fowó lẹ̀fẹ́ nìkan láti jogún, ìmà ló fi lẹ̀. Gbogbo ẹjọ́ bá ti jogún ànábì, ó ti jogún nǹkan ńlá. Nínú àwọn kẹta lè ṣe tá a fi lè tún kéwú ṣe láwùjọ wa, ojú tá à ń fi wo kéwú àtàwọn ẹni tó kọ́ kéwú ká yí padà. Ojú tá à ń fi wo kéwú àtẹni tó kéwú ni pé aláìní kan ṣe ọ̀lẹ́gbàá àti ọgbà lè kéwú lọ. Ẹni pé ju èèyàn lásán lásán, èèyàn rádaràdá ni wọ́n fi wọ ẹni tó kéwú. Ẹ̀yin òbí náà, ẹ dákun, ẹ yí bẹ́ẹ̀ ṣe ń wo kéwú padà. Tẹ́ bá rán ọmọ lọ lé pé tí ọmọ ẹ tẹ́ rán lọ léèwé tí ọmọ wé bí bàbá lẹ máa mú wá lé kéwú. Ọmọ tó rí rẹ pé dáadáa, tọpọlọ rẹ mú dáadáa, ṣẹ́ máa mú wá lé kéwú? Àmọ́ ètò bá wà ní Dundee United tí ọ̀dà nǹkan kan mà, ìbá rẹ̀ máa mú wá lé kéwú. Àbọ̀ ọmọ ti yà pàǹlẹ̀, ọmọ ti yọ ọmọ, ó ti yọ ọmọ kọ́mọ, ó ti ya garawa, ilé lẹ́ máa mú wálé ké. Ọmọ tí mú gbé, ẹ̀dá kun àrùkọ ẹ̀sẹ̀ jìnnà alágbò táàfin sọ ọmọ jìnnà lè kí ó. So ńgbà tó ọmọ wà dáadáa, kí ló dé tẹ̀ mú wá fún wa? Ọmọ tí wàá yàyà kúyà wá mú wá lé kí ó. Ẹ máa bá wa fojú dáadáa wo kí ó. Ẹ mọ̀ pé àwọn ẹni rere làwọn ẹni tó kọ́ kí ó, pàápàá jùlọ táwọn tó kọ́ kí ó tí wọ́n máa ń kọ́ wa lẹ́sìn, àwọn ni sammamul aman lil mujtama, àwọn ni wọ́n jẹ́ sábàbí tábúrò òfin ní ṣe wá láwùjọ. Táwọn olùmọ̀ wa bá ń pè wá lọ sídìí ẹ̀sìn, tó máa ń kọ́ wa lẹ́sìn, àwọn ni ò ní jẹ́ kí àrélù àjálù kọjá lù wá lù dábàá wa. Torí ẹ jẹ́ ká yí ojú tá a fi ń wo àwọn ẹni tó kọ́ kí ó, ká yí padà sí dáadáa. Nínú àwọn nǹkan eléyìí tó ṣe wípé yóò tún ran ìmọ̀ kí ó lọ́wọ́, oníkẹ́yìn tí a kọ́ kí ó, ẹ ṣọ́ ìmọ̀ yín. Tẹ́ ẹ bá fi lè ṣọ́ ìmọ̀ yín, ìmọ̀ yín ò ní ṣọ́ yín. Ẹ mẹ́jọ jẹ́ pé ẹ̀yin gan alára ilẹ̀ ń fàbùkù kára yín gbogbo ojoojúmọ́ òde sàrà, gbogbo gbà ẹ̀ sàrí sàrà kan bí wọ́n ní àbá àríṣẹ́ lẹ́yìn sàrà àbáwò, sàrà àbáwò. Sẹ́fẹ̀ ẹ̀ máa ti kọ́ kí kò gbọdọ̀ ní sẹ́mi máa ju sàrà lọ? Sàrà àbáwò. Ẹnìkan tún gbọ́ òun fi ju ànábì ní áá òun fi ju ànábì, ànábì jẹ sàrà haram ńlọ́jẹ́ fún ànábì. Ó ń sọkúsọ lásán. Ó lóun jẹ sàrà, òun fi ju ànábì. Ànábì èwo? Ànábì ò gbọdọ̀ jẹ sàrà. Aráalé ànábì ò gbọdọ̀ jẹ sàrà. Àpèjúwe méjì ni. Ànábì ń lọ lọ́nà ìjọ kan, ó rí dẹ́bínù. Ànábì ló ṣe òun bí kò ń mu, àmọ́ ò lè mú kọ́ mọ́jọ kan nínú dẹ́bínù zakat tí wọ́n ń kó bọ̀ ńlọ́jàbọ̀. Allahu ṣẹṣẹ jíjẹ sàrà léèwọ̀ lórí ànábì.
Anabi mú ọmọ rẹ̀ lọ́jọ́ kan, ọmọ ọmọ rẹ̀ Alhassan àbí Hussein, ọmọ rí dẹ́bí nù lọ fẹ́ mu, anabi lọ́gbọ́dọ̀ mú. Ṣé ọmọ yìí pé Allah ṣe jíjẹ sàrà léwọ̀ lórí àwọn aráalé Muhammad àti Muhammad? Ọwọ́ á ní òfin sàrà jíjẹ ju anabi níbo ń bẹ̀? Akramakumullah, ẹ ṣọ́ ìmọ̀ yín, Allah yóò ṣọ́ yín. Ẹ ṣọ́ ìmọ̀ yín, Allah túbọ̀ gbé yín ga. Nínú àwọn nǹkan tó tún lè ran ìmọ̀ kí ó lọ́wọ́, ó náà ní ká bẹ̀rù Allah. Ẹ̀yin lẹ́lẹ́ máa kí wo, ẹ̀yin ló yẹ ká rí àwọn àpèjúwe dáadáa lọ́dọ̀ yín nípa bẹ̀rù Allah. Ẹ̀yin lẹ́ wá ń lé aláǹgbá kádùúgbò, ẹ̀yin lẹ́ ń gbé olóńgbò lẹ́ ń sọ sínú agbádá gbóná tẹ́ ti gbé kaná láti bí wákàtí 5, ẹ̀yin lẹ́ ń sáwọn ará yín gbẹ́rẹ́ sọ́dá bẹ́ẹ̀. Ṣé nǹkan náà fi kọ́ wa nù àbí babaláwo lásán kí o rọ́wọ́ lẹ́ẹ̀ma tẹ́ǹsì sí awo tẹ́ wọ́n á tú àwọn ènìyàn jẹ? A'udhu billah. Ẹ̀yẹ ká gbìyànjú láti rí pé ẹ̀kọ́ tá a láàkọ́ níbi Ìsìláàmù là ń lò, kìí ṣe rọ́, kìí ṣe rọ́. Nísìnyí báyìí ọ̀pọ̀lọpọ̀ tí wàá di pé tó bá ti kọ́ pé ó ti di babaláwo, pé àfa lọ́tọ̀ ọgbà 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 báwo tó lè mú ní tó bá kàjà kadì pé ògùn bẹ́ẹ̀ ni ògùn báwo ṣebí kí ó ní wọ́n mà. So eléyìí túmọ̀ sí pé ọ̀tọ̀ ni tí wọ́n ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n láwọn kọ́. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ bẹ̀rù Allah, nítorí pé ìmọ̀ ni wọ́n kọ́, ìwọ́ kọ́ nípa qala Allahu qala rasuluhu, nítorí ká bá lọ́dọ̀ rẹ̀ nù. Kó lọ ẹlẹ́dàá wa kó tún wa ṣe, kó tún àwùjọ wa ṣe. Nígbà tá a mọ́ ọmọ lọ lé tó kókó lọ kí lọ́dọ̀ àfà, wọ́n á ní kó máa gbọ́sẹ̀ ọ̀sẹ̀ báwo ilé ìmọ̀ èwo lélẹ́yìn sẹ́mi kí wọ́n kọ́ bí òṣèlú babaláwo ni. Wọ́n ní kíní kí epo ọ̀bọ̀ ó gun mọ́sẹ̀ epo ọ̀bọ̀ máa wò eléyìí bá wù ó ní nínú mà. Bákan náà nínú nǹkan tá a lè ṣe tó lè tún ìmọ̀ ṣe, ó náà ní pé ká jìnnà sí kárí mi. Ọ̀pọ̀lọpọ̀ tá kọ́ kí ó ń kárí mi ni wọ́n o yóò fẹ́ kí wọ́n dùn mọ́ ní gbogbo àjàṣe yìí pé òun ni lágbájá, nígbà tó sì jẹ́ pé àwọn olùmọ̀lódodo wọn máa ń gbéra wọn pamọ́ ni. Àwọn èrò ló máa ń gbéyàn hàn, yóò gbé hàn kò ní fẹ́, yóò tún máa fi ra rẹ̀ pamọ́. Àmọ́ wọ ọ̀sẹ̀fẹ̀ hàn náà ni àwọn là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀dá mi máa ní òní yọ torí àsìkò orí òtítọ́ ọkàn máa gba àsìkò jẹ́ lásán. Lẹ́yìn náà ìmọ̀ rí òwúlò ọ̀nà àti wọ́n náà nìyẹn. Síbẹ̀ tí bá Nàbí sallallahu alaihi wasallam tí ẹ̀ bá wà mà, Allah ó ṣe ìdẹ̀kùn fún gba ojú ọ̀nà yẹn tó fi wà lìjẹ́nà. Ẹ tún gbọ́ mi, Ànábì ní man talaba ilman mimma yubtagha bihi wajhu Allah la yatlubuhu illa linayli 'aradin min a'radi ad-dunya lam yajid riha al-janna. Ànábì ní ẹnikẹ́ni tó bá fi lè wá ìmọ̀ kan nínú màdá máa fi wá ojú Allah, àmọ́ wọ́n wá àfi nítorí kó lè bá àtòrí nǹkan kan nínú nǹkan ilé ayé, kò ní gbóòórùn àlùjánnà. Torí délé ẹ̀yin ló yẹ kẹ́ jìnnà jù sípà wáyé pẹ̀lú màdàkọ́ kò burúkú nífẹ̀ẹ́ o, àmọ́ ìmọ̀ yìí kọ́ ẹgbẹ́ parí ló fi wá ọwọ́ kó fi dá ọmọ a'udhu billah, kí ló fẹ́ fi ṣe? Nǹkan tí ó kọ dínà àti wàlìjẹ́nà kí ni mo fẹ́ fi ṣe? Bákan náà nínú nǹkan tó tún lè ràn wá lọ́wọ́, bákan lábẹ́ bẹ́ẹ̀ náà ni káwọn yóò tún máa ṣe fáàrí wípé ẹ̀yin tẹ́ kí ó lé ìwé ẹ̀rí wò lẹ gbà. Ẹ dákun, ìmọ̀ kan ìwé ẹ̀rí, páálí lásán ìwé ẹ̀rí. Ẹnu àwọn olùmọ̀sí kò pé páálí kìí ṣe mà. Ọgbà degree, ọgbà masters degree, ọgbà PhD degree, lásán páálí lásán gbogbo eléyẹn kìí sọ ní mà. Nǹkan pè ní mà ní tó mà dáadáa tó yé ọ. Káwá máa wá categorize ara wa nígbà tí mo ti lọ òkèèrè, tí mo ti kéwú, tí mo gbà wẹ̀rì, ẹ̀ mọ́rú ẹ̀rí tó gbà ní kọ́ wa máa fi fojú kéré àwọn èèyàn yòókù táwọn gbárù ẹ̀rí àbúrò ni. Ìlọsíwájú ò ní bá wa tá à ń bá ń ṣe báwọn. Torí délé wọ́n fún ọ wẹ̀rì láti fi sàmì sí pé o ti já kẹ́kọ̀ọ́ tó dáa láti kẹ́kọ̀ọ́. Ìtumọ̀ rẹ̀ nu èsì kan fún ọ wẹ̀rì pé o ti dólùmọ́. Gbogbo owó ẹ̀rí tá ń gbà láyé kò bá jẹ́ ìwé náà lọ́kọ́, ìtumọ̀ rẹ̀ ni pé o ti jẹ́ ẹni tó dáa láti kẹ́kọ̀ọ́, kìí ṣe pé o ti dólùmọ̀. Wàyí ńlá kí ló tún kàwé sí. Bákan náà nínú nǹkan tó lè ran ìmọ̀ kí òyìn lọ́wọ́, òun náà ní pé gbogbo àwa tá a bá kọ́ kí ó kà tún níṣẹ́ lápá.
Ká níṣẹ́ lápá, nítorí pé ẹni tí kò bá sánà àti máa jẹun tó dáa yóò jẹjẹkújẹ. Tó o bá sì kọ̀ láti rìn lójú ọ̀nà àpọ́nlé, ó padà gbáṣọ àbùkù wọ̀. A gbọ́dọ̀ níṣẹ́ lápá. Aláti kọ́ kí ó tán àtún gbọ́dọ̀ ṣiṣẹ́ má. Nínú rìwáyà wo ló ti wá? Ànábì sallallahu alaihi wa sallam ó níṣẹ́ lápá. Òun náà lọ sọ fún wa pé a lè jóúnjẹ kan sínú wa kó dùn bí iṣẹ́ tó ṣe pé ògùn wa ló pèsè rẹ̀ fún wa, bí oúnjẹ tó ṣe pé ògùn wa ló pèsè rẹ̀ fún wa. Torí pé Ànábì Allahu Dawud alayhi salam kana ya'kulu min amali yadihi, nínú sí ọwọ́ rẹ̀ ní ti ń jẹ ìyẹn Ànábì Dawud sànàbì wàhálà wa. Ẹ wá ní ẹ kọ̀yẹ́ ká wá àfa lọ, ká bá àfa lábẹ́ tirẹ́là ike àfa sí mẹ́kò. Oníṣẹ́ kọ́kọ́ nù, kí ló burú mẹ́? Kí ló tako kí ó nínú sẹ́ mẹ́kò? Wọ́n ní ká bá wá àfa lọ, tá a bá pa àfa kọ́lé, ebíṣẹ́ tó ń kọ́ nù, ebíṣẹ́ tó kọ́ nù. Ẹ̀yin náà ló sọnù tẹ́pẹ́ àfa ń kọ́lé, àfa ṣe mẹ́kò, ọwọ́ àti torí ìsọnù ọ̀pá sẹ́tì yọ̀wọ́ àmà retí sàrà, ẹ̀yin náà lẹ́sìn àfọ̀ sàrà. Torí délé ẹ̀yin sọ wọ́n lẹ́nu, ẹ̀dùn wọn kọjú mẹ́sẹ̀ wọn pẹ̀lú sẹ́tọ̀ ọmọ tó ń bá ń ṣe, ó sì tún kọ́ yẹn kí ó lè sọ dodo. Gbàtọ́ retí tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn, ahọ́n lè ní wọ́. Àmọ́ gbàtọ́ pé ó retí kó fún ọ ní àwọn asọ̀rọ̀ kan pé ẹ̀yin tẹ́ ń tẹ́ rìbá, bàbá tí ń ṣe ràn lọ́wọ́ rìbá nígbà tí ó tún fún ọ lówó má? Kò ní fún ọ lówó má o. Torí di eléyìí, á tún á máa bẹ Allah nínú nǹkan tí ó jẹ́ kí ìmàkéwìn yẹn kó tàkà kó sì wúlò láwùjọ wa, wọn náà ní ká máa ṣàdúrà. Àmọ́ kankan ṣe àyàfi tí Allah bá fún wa ṣe. A máa bẹ Allah àwọn ọmọ tó ń kọ́ kí Allah azza wa jalla kó fi yé wọn, kó jẹ́ kó wúlò fún wa, kó jẹ́ kó wúlò fáwùjọ wọn. A bẹ̀ Allah azza wa jalla kó ràn wá lọ́wọ́ láti máa wá ìmọ̀tọ́ sáǹfààní, kó fi ìmọ̀tọ́ sáǹfààní kó fi yé wa, tá a bá mà kó ló jẹ́ ká lè máa mú lò, kó sì ní sábàbí oríire fún wa láyé ń bí àti lọ́la gbẹ̀ndà òkèèyàmù. Káwa rántí nígbà tá à ń sọ̀rọ̀ nípa àmà àti bí màá ti ṣe pàtàkì tó àti bó ti ṣe yẹ ká máa wá, ká rántí pé eléyìí nǹkan kan ló jẹ́ nínú tí Allahu azza wa jal tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì yìí ó ní ìwọ lórí wa, ó náà ní ká máa ṣe àsọ̀láàtù fún, torí pé Allahu azza wa jal àwọn màláíkà alápọ̀nlé náà àwọn náà ṣe àsọ̀láàtù fún Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Allah wa pa wá láṣẹ àwa mùsùlùmí ká máa ṣe àsọ̀láàtù fún Ànábì. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وسلم تسليما كثيرا. وارض اللهم عن الخلفاء الراشدين الأئمة المهديين أبي بكر وعمر وعثمان وعلي، وعن سائر أصحاب نبيك أجمعين، وعن التابعين لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بمن.